Hello, ẹ kú déédéé wòyí o ní gbogbo orígun mẹ́rin àgbáyé tí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bá ti ń wò mí. Èní ní ọjọ́ Thursday on the kíni, ọjọ́ 15, 15th of February, ní ọjọ́ Thursday. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, mo fẹ́ kí a farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ náà délẹ̀ kẹ́ ẹ tó blame èmi. Ò ní kẹ́ ẹ má blame mi níbi tí ó bá ti yẹ kẹ́ ẹ blame mi, but ẹ jẹ́ kí n sọ àwọn ọ̀rọ̀ yẹn délẹ̀ kẹ́ wá blame mi. Àwọn ọmọ Yorùbá mọ̀ need láti ṣọ́ra. A mọ̀ need láti ṣọ́ra. A mọ̀ tí ń rí ojú ìjà nílàsà. Tó bá mọ̀ ṣẹlẹ̀ tán, ẹni tí ó rà ọmọ sàn. Tó bá jẹ́ pé àwọn politician tí ń fara ni wá, tí wọ́n fìyà jẹ wá, tó bá jẹ́ pé àwọn nìkan ni ó jìyà tí nǹkan tá a expect bá ṣẹlẹ̀, ọmọdà ẹni tí ó rà rárá rárá yóò mọ̀ sàn. Ẹ dẹ̀ ti ń gbọ́ ìlérí ogun, ẹ ti ń gbọ́ ìlérí ogun. Gbogbo yín pátápátá pátápátá lè mọ̀ pé Sultan of Sokoto òun ni olórí gbogbo àwọn Haúsá Fúlàní. Sultan of Sokoto. Gbogbo yín lè dẹ̀ rí ọ̀rọ̀ tí Sultan of Sokoto sọ báyìí pé àwọn ò lè gbà mọ́, ebi tí ń pa wọn, àwọn ò lè gbà, ìjọba ìlú ti worst jù, ó worst ju ìjọba Buhari lọ, nǹkan nǹkan kíní kan nǹkan kan. Bó ẹ dákun, kó tó di àsìkò tí ìjọba tá a wà yìí, reality mo fẹ́ ká sọ o, reality mo fẹ́ ká sọ o, kó tó di àsìkò tá a wà yìí, ìjọba wo ló worst tó ìjọba Buhari rí before now? Látọdún tá a ti bẹ̀rẹ̀ sí ní tá a ti gba independent títí dèní, ìjọba wo ló worst tó ìjọba Buhari? Ẹ rí i pé gbogbo ìgbà ni mò ń tẹnumọ́ pé kíní yẹn ń worst sí ni. Kò tí ì sí ìjọba tó worst tó ìjọba Buhari. Ṣùgbọ́n bí ìjọba Buhari ṣe worst tó, ẹ̀yin ọmọ ìyá mi nínú Olúwa, ẹ mọ̀ rí kí àwọn emir Northern State kí wọ́n mọ̀ péjọ, kí wọ́n mọ̀ condemn Buhari. Kàkà bẹ́ẹ̀, ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ lẹ́ẹ̀tún gbọ́ lẹ́nu wọn. Wọn ò ever jáde, even individually, wọn ò ever jáde kí wọ́n challenge Buhari rí. Wọn ò ever jáde kí wọ́n challenge ẹ̀ rí. Ṣùgbọ́n sìn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ wà ń bẹ̀ o. Wọ́n á rí i pé ẹ ti báyé jẹ́, ẹ̀ nǹkan ò tiẹ̀ dá mọ́ rárá, nǹkan ò tiẹ̀ tí ì burú rí àfàsìkò yìí nìkan. Àwọn ò lè faramọ́ àwọn. Then tí ẹ bá máa rántí, the same thing náà ni bàbá tó wà lórí wheelchair, Babangida, the same thing lòun náà sọ. Kíru Babangida máa lanu sọ wípé kí aṣíwájú tí aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ káwọn àmì ò gbàjọba. Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn ara wọn ni. Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn ní tactics tó fi ń bára wọn sọ̀rọ̀, kì í ṣe bí ìta wa tọmọ ìyá wa ò kì í jọ wá lójú, tọmọ ìyá wa ò kì í ní mìíràn sí wa. Ẹ dákun, Buhari ò kówó jẹ àbí? Mo gbà.
Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú Buhari náà, wọn ò kó jẹ. Mo gbà, torí àti ìgbọ́ pé àwọn emir àtàbáwọn ọmọ Haúsá yẹn bẹ̀rẹ̀ sí ní condemn wọn káàkiri. Even àwọn tá a mú tá a ká owó iyebíye mọ́ lọ́wọ́, ẹ gbọ́ pé Haúsá ń condemn wọn, àgbọ̀ pé ń condemn wọn. Èmi ò ní ká mọ́ condemn èèyàn, but ká ṣe constructively. Ẹ̀tanú ti ń wọ̀, ẹ̀tanú pé ara àwọn èèyàn wa kan tí ò tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kò sí tó burú bí wọ́n bá decide láti tẹ̀lé ẹlẹ́lòmíì tó tẹ̀lé ẹnìkan. Nǹkan tí wọ́n ń pè ní election, ìbò náà nìyẹn. Kálukú tẹ̀lé ẹni tó bá wù ú, ẹni tí ọkàn rẹ̀ bá fìlì wípé à, eléyìí ó ṣe dáadáa. Mi ò bínú, ṣùgbọ́n tó bá jẹ́ pọ̀ kan náà àwọn méjèèjì ló wọlé, Ọlọ́run Elédùmarè mọ tí mò ń sọ yìí, mi ní báyìí pẹ̀lú bú wọn, torí Ọlọ́run gangan sọ wípé gbogbo àwọn olórí wa, ìmọ̀ sí òun ni wọ́n fi wà nípò, ìmọ̀ sí òun ni wọ́n fi wà nípò. Àjẹ́ pé ẹni tó wu Ọlọ́run ló débẹ̀ yẹn. Otherwise, oríṣiríṣi vision làwọn ayé sọ, ṣùgbọ́n Ọlọ́run fi hàn wọ́n wípé rírò ní tènìyàn, ṣíṣe ní tòun Ọlọ́run ọba. Ẹ wo bí wọ́n ṣe fẹnu kún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó lórí yóòkù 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 yóòkù. Àwọn wo náà ń sọ? Ṣe é gbọ́ lẹ́nu Haúsá? Ṣe é gbọ́ lẹ́nu àwọn ọmọ Ìgbò ká máa bá àpolówó yóòkù yóòkù yóòkù? Ìgbà tán ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ lẹ́nu wa ni wọ́n fi jọ́ ìwà ńgbà tí campaign bẹ̀rẹ̀, tí Aṣíwájú ti gba tíkẹ́ẹ̀tì tán. Onígbà ní ìpínlẹ̀ rẹ̀ ní pàǹkàrà kí wọ́n tó fi bá kó ìdọ̀tí. Now, Sultan of Sokoto, òwe ló ń pa fún àwọn ológun tí ẹjọ́ mọ wọn yẹn o, ṣùgbọ́n nígbà ó dàbí ẹni pé òwe yẹn bóyá kò rinlẹ̀ tó, onídàdí wọn fi bá wọn fi ọba lé, táwọn fi ń sọ wípé bẹ́ẹ̀ nìkan ọba ṣọ́ra, wọ́n gba àwọn ológun, wọn gbàjọba lọ́wọ́ ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, kí ẹnìkan ó sì wò sùn sùn sìn nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kọjá òfin ní Nàìjíríà. Tí ò bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kọjá òfin, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní Northern State ní ó yẹ kán ti wà nínú túbú. Ṣùgbọ́n kọ́mọ́dà rẹ ni pé àwa là ń tọ́ wọn, àwa là ń fìyà jẹ wọ́n, àwa là ń jẹ́ kí wọ́n revoke, àwa là ń jẹ́ kí wọ́n react. Ṣé ẹ rí pé àwọn èèyàn kan ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò ní láárí, tá a sì ń wò wọ́n ràn? This time around, kí ẹnìkan tó ti ṣe olórí orílẹ̀-èdè yìí rí, tá a dẹ̀ mọ itú tó ti pa, kò sí overthrow kan tí wọ́n ṣe, tí àwọn sójà ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tí ò ní ọwọ́ Babangida lórí. Kò sí, kò sí. Tẹ́ bá tó bá dẹ̀ wà, ẹ lè rán mi létí nínú comment section pé ó wà tí Babangida lọ́wọ́ nú ẹ̀, kò sí. So Babangida ló ti wá ń pè fún sójà ó gbàjọba yẹn ní ìlú tó ní constitution. Adánilóró fọgbọ́n ọ̀n fagbára kọ́ni náà ni, èyí tí ó jẹ́ kí etí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ó nà sí nǹkan táwọn ọmọ ìyá wọn ń sọ nìyẹn. Ẹ má rí àwọn ọmọ ìyá yín bíi pé ọ̀tá yín ni wọ́n. Tẹ́ bá rí wọn bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí ogun ayé ó borí yín o. Ogun ti wà gan o, ogun ti wà gan o. Mo ṣẹ̀ ń gbà díẹ̀díẹ̀ táwọn èèyàn bá ń sọ wípé àwọn Fúlàní kan ti wà nínú igbó. Mo ṣẹ̀ ń gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ ni, because wọ́n á plan rẹ̀ délẹ̀ tí wọ́n mọ̀ pé tí nǹkan kan bá fẹ́ wáyé, káńtà nǹkan kan tó lè tẹ̀lé.
So wọ́n á ti kó àwọn èèyàn wọn dà sí strategic area. Ṣẹ̀pá àwa nìkan ni wọn ò fún láǹfààní àti lòbọ́n, àwa nìkan la láǹfààní àti lòbọ́n nínú gbogbo ọmọ orílẹ̀-èdè. Gbogbo àwọn tó ń tẹ́rí pé wọ́n ń fìbọn kó àwọn èèyàn wọnú igbó lọ ní north, Haúsá Fúlàní ni wọ́n. Gbogbo àwọn tẹ́rí pé wọ́n ń jagun Biafra tó ń gbébọn yẹn, Ìgbò ni wọ́n. Ogun èwo làwa ti jà rí tẹ́ rí ìbọn méjì lọ́wọ́ wa? Àjàrí. Tán bá sọ wípé ẹnìkan wà tó ń tẹ̀lé òfin lórílẹ̀‐èdè, ọmọ Yorùbá nìkan ni. Ẹ̀yin ọmọ Yorùbá, sọ wá yẹ ká dákẹ́ kí àyè jẹ wá? Sọ yẹ ká dákẹ́ kí àyè jẹ wá? Now, ìgbà tí Buhari tó ń fìdán fún wa lórílẹ̀‐èdè, ọba Yorùbá méjì ló sọ̀rọ̀ individually. Mo rántí pé Ọọ̀ni of Ifẹ̀ wọ́n sọ̀rọ̀. Ó lè jẹ́ pé oríṣiríṣi làwọn èèyàn sọ nípa wọn. Wọ́n ti gbowó ni o, wọ́n ti gbowó fún ni o. Ṣùgbọ́n nígbà tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní gbọ́ nǹkan tí wọ́n sọ nípàdé yẹn létà, a mọ̀ pé kì í ṣèpàdé ẹni tí wọ́n lè fún lówó. Wọ́n normally, tí wọ́n bá pe gbogbo àwọn lọ́balọ́ba, wọ́n lè fún wọn ní owó plane wọn. Ìyẹn òun kì í sọba kan ni wọ́n fún wọ́n dẹ̀ tún gbàdúrà wọn lọ, wọ́n gbàdúrà wọn lọ. Ó yẹ kẹ́yìn náà mẹ́ntó àwọn tí ó gbàjù. So bàbá wa Aláàfin Ọ̀yọ́, àwọn náà sọ̀rọ̀ bóyá ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì ló bá tán ní gbogbo ọba Yorùbá ò bá rí nǹkan kan sọ mọ́. Ẹ tiẹ̀ ṣe fẹ́ rí nǹkan kan sọ ńgbà tẹ́ ẹ̀ ṣàṣepọ̀, ẹ̀ ṣàṣepọ̀. Ah, ṣé ìpè àwòlẹ̀ ìjọsìn tó ń jà wá ni? Mi ìfẹ́ sọ pé ṣé ń jà yín ẹ̀yin ọba, nítorí pé mi ò fẹ́ kí n rude, mi ò fẹ́ kẹ́ ẹ rí bí ẹni pé mò ń rude. Èmi kì í bú ọba. Ẹ rí i pé mo ti ń sọ tipẹ́. Ẹ mọ iye bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ tí mo máa ń sọ lórí àwọn tó ń bú ọba, ẹ gbọ́ bí mo ṣe máa ń sọ. Mi ò ní pẹ̀lú báwọn bú ọba, ṣùgbọ́n ibi tó ń lọ yìí, àjọ padà bú yín ni, àjọ padà bú yín ni. Ẹ jẹ́ ká tiẹ̀ gbà pé ẹ̀yin ọba alẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá péjọpọ̀ sọ̀rọ̀ nígbà ayé Buhari, ẹ jẹ́ ká gbà pé wọ́n rọ̀ yín lóyè ìjọ́ kejì. Ẹ dákun, ṣé that same feelings náà lẹ tó ní sìn nígbà tó ọmọ yín wà lórí oyè ni, tó fi jẹ́ pé ó ní ẹ̀yin ọba Yorùbá lára láti pera yín jọ, kẹ́yìn náà ó tiẹ̀ ṣèpàdé, kẹ́yìn náà ó tiẹ̀ fi èrò inú yín hàn, kẹ́ ẹ pe press, kẹ́yìn náà ó fi èrò inú yín hàn pé tó ó tó gẹ́ báyìí o, alùbàtà yìí dárin o, àti faramọ́kiri ìtó o. Ẹ̀yin náà dẹ̀ rí láàrin ọ̀sẹ̀ kan wọ́n pa ọba mẹ́ta nílẹ̀ Yorùbá. Àwa lọ́balọ́ba àní la ojú wa lẹ̀ kí tàlùbọ̀ wọ̀ mọ́ o. So à ń kìlọ̀ fún gbogbo ẹlẹ́dà, elédè, ẹlẹ́yàkẹyà tó bá wà nínú igbó. Àwọn ọ̀sọ́pẹ́ ẹlẹ́yà kan ni o, ṣùgbọ́n ẹlẹ́yàkẹyà tó bá wà ní inú igbó tí wọ́n ń jí àwọn ọmọ wa gbé, tí wọ́n ń bá àwọn ọmọ wa ní àjọṣepọ̀, tí wọ́n ń bá àwọn ìyàwó wa ní àjọṣepọ̀, tí wọ́n ń claim ransom, tí wọ́n ń pa wá lọ́mọ, tí wọ́n ń kó màálùú jẹ oko wa, àwa náà ṣe tán àti tú àwọn ọmọ wa lẹ̀ báyìí, torí pé ẹ̀mí kan ò jù kan lọ. Kẹ́yìn náà tiẹ̀ sọ̀rọ̀ akin, kí gbogbo pépà ó tiẹ̀ gbé, bóyá ẹrú ó tiẹ̀ bà wọn náà pé wọn ó tiẹ̀ lè pe àwọn ọmọ wọn níbi táwọn ọmọ wọn ti ń gbọ́. Ẹ̀yin kàn dákẹ́ láì solúndù. Mo sì mọ̀ pé ọba tó dá wà nínú yín. Ṣé ká sọ pé ọba tó dá wọn lérò ni? Táwa ọmọ yín bá ń bá yín ronú irú eléyìí, kò yẹ kọjá wà lá máa ronú irú eléyìí. Ó yẹ ká máa lé yín ni, yẹ ká máa bọ̀ lẹ́yìn yín ni. Ìṣèwájẹ́ pàwọ́ la wà níwájú tá a tún wá ń fà yín pé ẹ máa bọ̀. Kò ní burúburú títí títí tí kí bàbá Ọlọ́run dọ́wọ́ ọmọ òun lọ́rùn. Ẹ̀yin ọba Yorùbá, ẹ̀ ṣe dáadáa rárá.
Mo kó gbogbo yín pọ̀ this time around. Mi ò tí ì bú yín o, mo ń sọ tẹ́ ẹ̀ ń ṣe ni o, ẹ ṣe dáadáa rárá. Tọ́bọ̀ wá yá, màá ní káwọn èèyàn kan mọ̀ bu ọba Yorùbá mọ́, wọ́n máa gbé mi ṣépè, wọ́n máa gbé mọ̀lẹ́bí mi ṣépè nítorí pé mo ní wọ́n mọ̀ bu ọba Yorùbá. Kí láǹfààní kan mọ̀ bu yín? Kí ni àǹfààní kí wọ́n mọ̀ bu yín báyìí? Àwọn èèyàn ò tí ì búlì yín o. Àwọn èèyàn tí wọ́n fẹ́ràn yín míì, wọ́n ò tó jọyìn wọn o nígbà tí ebi bá fẹ́ balẹ̀ ayé wọn jẹ́. Bàbá, ebi ti pọ̀ kọjá bó ṣe yẹ ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tá à ń jẹ, òkè ògùn ni wọ́n sì ti ń kó wa. Ní owó ìta à ń ṣe nílẹ̀ Yorùbá ni mò ń sọ o. Mo mọ̀ pé majority oúnjẹ tá à ń rà, oúnjẹ north ni, iṣu àti àwọn other things tí wọ́n ní, ata, tòmátò, tàtàṣé, àtàrodo, gbogbo ẹ̀ tí wọ́n ló pọ̀ jù lénìí. Ṣùgbọ́n ìwọ̀nba tó ń wá lọ́nà òkè ògùn, bàbá, ẹ̀yin bàbá wa dẹ̀ dákẹ́ débi pé ó dìgbà tí àwọn àgbẹ̀ yẹn ò bá lè roko mọ́ rárá, ó dìgbà tí wọn ò bá lè jáde nílé wọn lọ sí oko mọ́. Bàbá, ebi ó jọ pa wá ni o. Tọ́lẹ́ yìí ló lówó lọ, ẹ̀ ní rí nǹkan rà. Ó dẹ̀ better kẹ́ ẹ tètè rí bẹ́ẹ̀ yín sìn wípé àwọn ìgbà kan mọ̀ wà tó jẹ́ wípé kò sí tó lówó òrírà, ṣùgbọ́n ìgbà kan fẹ́ẹ̀ dé tó ṣe pé kò sí tó lówó máa ríra, ẹ̀ ní rí nǹkan kan rà, ebi ó jọ máa pa wá ni, àdánwò ó jọ máa bá wa ni. Ọlọ́run ìjà àdánwò àbúrò bá wa. Ṣé Yorùbá ní àkìgbélé ẹni ká fọrùn rọ? Ǹjẹ́ òwe yẹn ò ti di òwe àtijọ́ báyìí? Ṣé ò ti dìlú òwe àtijọ́? Ìlú àwọn ọba ni wọ́n ti ń pa wọ́n, ilé wọn náà ti ń pa, ilé wọn náà ti pa wọ́n náà, ilé wọn náà ti pa wọ́n. Láti ọjọ́ yẹn, fídíò tí mo ṣe lẹ́yìn rẹ̀, mo advice ẹ̀yin ọba pé ó yẹ kẹ́ ẹ ti péjọ, kẹ́ ẹ ti ṣèpàdé lórí tó ṣẹlẹ̀ yẹn. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀ tún gbọ́dẹ̀ ní, ẹ̀ tún gbọ́dẹ̀ ní. Ẹ̀ṣìṣà ó dáa kájọrọ àmọ́ pọ́nra wa lé báyìí o. Tẹ́ bá pùsì gbogbo wa tán, ẹ̀yin lọ́balọ́ba, tẹ́ bá pùsì gbogbo wa tán, gbogbo àpọ́nlé tà fún yín yẹn kò ní sí mẹ̀mọ́ o. Torí rísì tá a fi ń pọn yín lé ni pé ẹ̀ ń represent wa. Ẹ dákun, representation yẹn dà? Ṣé ẹ̀yin lè ń bọ́ wa, ẹ̀yin lè ń fún wa lówó oúnjẹ, àbá ń gbowó oṣù lọ yín? The only area tẹ́ ti lè represent wa náà ni pé kẹ́ ẹ mọ rí tí ò dá, kẹ́ ẹ mọ condemn ẹ̀, kẹ́ ẹ mọ lẹ́yìn òní gbà. Ṣé wàá jáde ṣe ni? Àfi kẹ́ ẹ máa jà lórí èmi làgbà, ìwọ làgbà. Sultan of Sokoto, béèyàn bá rósù níbikíbi lásìkò àwẹ̀, tí Sultan of Sokoto ọba ti sọ̀rọ̀, wọn ní àwọn ọmọ Haúsá àtàwọn míì náà tí èsì Haúsá, wọn ní bẹ̀rẹ̀ àwẹ̀. Àwa ti yẹpẹrẹ ara tiwa débẹ̀ yẹn. Ntàwà bá láàárí bí òmùlẹ̀ mọ́fo ni, ó lè jẹ́ pa àmọ́ ń tà ń sọ ìnìyẹn tí yẹn túmọ̀ sí lójú wọn nìyẹn. Àgbà táwọn bá tó sọ pé àwọn róṣù látò mú àwẹ̀, látò mú àwẹ̀, látò má àwẹ̀ kà. Ẹ̀yin náà lè sọ pé bí eégún ẹni bá máa jó, orí a máa yá tọkùn. Eégún tiwa ò máa jó rárá báyìí. Orí ò yá àwa atọ́kùn mọ́ rárá rárá lórí yín. Á, ẹ̀yin ọba kan wà tí mo dẹ̀ respect láyé mi o. Wàláì, àwọn ọba kan wà tí mo respect gan. Àwọn ọba kan wà tí mo respect gan. Mo expect pé by now, ó yẹ kẹ́yìn náà tiẹ̀ ti jókòó papọ̀, kẹ́ ẹ fi ọ̀rọ̀ mọ́rọ̀, kẹ́ ẹ ti pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí mítìnì. Àwọn Haúsá, àwọn lọ́balọ́ba Haúsá pera wọn jọ. Ẹ wo Sókótó, Ẹ wo ìrìn Sokoto sí Kaduna. Kaduna ló wà center. Kaduna náà ti máa ń ṣe gbogbo ìpàdé tó bá jẹ mọ́ gbogbo wọn. Ìbàdàn làwa náà ti máa ń ṣe ìpàdé tó bá jẹ mọ́ gbogbo Ìbàdàn. Ọ̀dọ̀ everybody, how many hours lẹ máa fi rìn dé Ìbàdàn? Ṣé kò wá sẹ́nì kankan tó lè pe ìpàdé náà nínú yín ni? Kò sẹ́ni tó lè pè pàdé, kò sẹ́ni tó rí wípé nǹkan ti ń bàjẹ́, ẹja jókòó àpérò láti tún sí. Ah, àwọn ọmọ Yorùbá níṣòro o, a níṣòro o. Àwọn èèyàn kan sọ ńgbà yẹn, ńgbà tí wọ́n ń bú àwọn lọ́balọ́ba pé àwọn níṣòro wa. Mi ò ní gbàgbọ́ nú ẹ̀. Mo sì ń rí bẹ́ẹ̀ ń sìn, ó sì ń jọ bẹ́ẹ̀ lójú mi ni pé ẹ̀yin níṣòro wa, pé ẹ̀yin níṣòro wa. Ọwọ́ ń tà ń rí ràjẹ́ ń sìn, ilẹ̀ Haúsá náà ti ń kó majority ẹ̀ wá. Ilẹ̀ Haúsá yẹn ló wá ń fi ìyàn tó mú àwa nílẹ̀ tiwa, àwọn wá fi kẹ́wọ́. Ebi ò pa wọ́n nílẹ̀ Haúsá tó ti wà. Tó bá pa wọ́n nílẹ̀ Haúsá tó ti wà ní gbogbo tí wọ́n ń kó wá yẹn láti bẹ̀ yẹn, wọn ò ní lè kó wá mọ́, wọn ò ní lè kó wá mọ́ rárá. Then àwọn náà ti ń bá bọ̀ ńbẹ̀, nítorí wípé àwọn Boko Haram yẹn hàn wọ́n lè mọ̀ níbẹ̀. Wọn jọ pọ̀lọpọ̀ lọ sóko, lọ síṣẹ́ oko. So tó bá yá, àwọn náà mọ rìsáàfù díẹ̀díẹ̀ tán bá rí lọ́dọ̀ wọn, wọn ní kó wá bíbá yìí mọ́. So kíyàn pa àwa kú lẹ́yìn ọba yẹn fẹ́, kíyàn kan pa wá kákan kú n tẹ́ fẹ́ nìyẹn. Tó bá jẹ́ yẹn rẹ fẹ́, Ọlọ́run ní fún yín sí o. Ọlọ́run ní jẹ́rú ẹ̀ ò ṣẹlẹ̀ o. Ọlọ́run ní jẹ́rú ẹ̀ ò ṣẹlẹ̀ o. Èmi mọ̀ yí ọba tọrọ mọ́ ọba ni mí. Wọ́n mọ̀ yí ọba tọrọ mọ́ ọba ni mí. Ọmọ kankan ò kàn lè déédéé jẹ́ Adéwálé nílẹ̀ Yorùbá. Ọmọ kankan ò lè jẹ́ Adéyẹmọ nílẹ̀ Yorùbá. Ọmọ kankan ò lè jẹ́ Adébáyọ̀. Adébáyọ̀ dẹ̀ ló kọ tèmi. Adéwálé ti bàbá mi, Adéyẹmọ ní ti bàbá bàbá mi. So mo mọ iye ọba púpọ̀. That is why tèmi fi máa ń fi ọlá àti iyì fún ọba. Ṣùgbọ́n pẹ̀lú responsibility yín tẹ́ ẹ fílẹ̀ tẹ́ ẹ ṣe yìí, ṣé ẹ sì respect kápẹ́lẹ́ yìí náà máa lọ? Ẹ dákẹ́ ẹ̀ fọ̀hún. Àwọn ọmọ Fúlàní, Haúsá Fúlàní tí wọ́n ń pa yín lọ́mọ nínú ìlú káàkiri, àwọn ọmọ yín tí ẹ tó wà nínú iṣẹ́ ológun tí wọ́n ń pa wọ́n lókè ọ̀yà, ẹ̀yin ò rí jókòó àpérò kankan tẹ́ ẹ lè jókòó lórí ẹ̀. Ẹ̀yin ọba wa, ẹ má yẹpẹrẹ ara yín o, ẹ má yẹpẹrẹ ara yín o. Ẹ má jẹ́ ó jẹ́ pé àwa tá à ń bú àwọn kan tí wọ́n ń bú yín tẹ́lẹ̀ lápadà wá champion bíbu yín o, torí tí ẹ bá ti wúlò fún wa, kò pè wa, kò pè wa o. Táwọn olóṣèlú bá ti dépò tiwọn, àwọn ti gbàgbé. So ẹ̀yin tó yẹ kẹ́ ẹ pẹ̀lú wa rán wọn létí, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ pẹ̀lú wa threatening wọn, ẹ wàá sọ̀rọ̀, ẹ dákẹ́, nítorí pé kẹ́yìn tó sọ̀rọ̀, wọn á ti fowó dí yín lẹ́nu. Sówó tí wọ́n fi dí yín lẹ́nu yẹn làwa máa gbà? Ṣé làwa fi jẹun láti bọ́ àwọn ọmọ wa? Mo rí i pé ó ti di àjọmọ ẹ̀yin àtàwọn tó ń ṣe ìjọba ń sìn wípé kára ni àwa mẹ̀kúnnù, ká má lè rówó tọ́ ọmọ tiwa, kó lè jẹ́ ọmọ tiyín nìkan ní ọmọ one first front látayébáyé. Àbí ọmọ tálákà wo ló wà lórí oyè? Ìdárúkọ ọmọ tálákà tó wà lórí, tí ò lówó lọ, tí ìran àwọn ò lówó lọ, tó náà lówó lọ, tó wà lórí oyè lẹ́nìí, even ní State House of Assembly, even ní local government. So èrò ọkàn yín ni wípé kẹ́ ẹ ṣiṣẹ́ pẹ̀lú àwọn olóṣèlú, kí àwa mẹ̀kúnnù káwa mọ̀ rówó tọ́mọ tiwa. So kọjá pé ọmọ yín náà ni ó mọ govern lọ títí. Àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́ yẹn ní ọ̀hán, àwọn ọmọ yín tẹ́ ń tọ́ lé mọ̀. Ṣe pé mo ti sọ yẹn ti pẹ́? Gbogbo àwọn ọmọ tó yẹ kẹ́ ẹ tọ́ tẹ́ ẹ̀ tọ́ yẹn, àwọn ni wọ́n mọ̀ dènà dọ́mọ yín. Àṣebí náà ló ti ẹ̀ ti ń ṣẹlẹ̀ yìí.
Gbogbo àwọn Boko Haram tá à ń sọ yẹn náà, àwọn kidnapper yẹn, tó bá jẹ́ pé àwọn náà wà contented, àti tó bá jẹ́ pé wọ́n níṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà contented ní orí iṣẹ́ yẹn. Bá tiẹ̀ pé a lè ráwọn kankan jẹ́ kọ̀lọ̀rọ̀ sí tí wọ́n mọ̀ ṣe, wọn ò ní pọ̀ tó báyìí. Tí wọ́n bá pọ̀ tó báyìí, aburú tó ń ṣẹlẹ̀ ò ní pọ̀ tó báyìí. Aburú tó ń ṣẹlẹ̀ ò ní pọ̀ tó báyìí. Òtítọ́ kan tí mo fẹ́ kó dá wa lójú ní ẹ̀yin diaspora, tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn má gbọ́. Mo ti sọ wípé tí afọ́jú bá wọ ìlú kan, tàbí àjòjì tàbí àlejò, tí àlejò bá wọ ìlú kan tó wá ń lọ nawọ́ sí sàárè afọ́jú, ṣé ẹ mọ̀ pé ó ti lọ́wọ́ onílé nù ni? Lóòótọ́ àwọn kan ti pẹ́ nínú àwọn Fúlàní tó ń pààyàn tàbí tó ń jiyàn gbé yìí, wọ́n ti pẹ́ bí ilẹ̀ wa náà bí bàbá wọn sí, ilẹ̀ wa náà bí bàbá bàbá ẹlòmíì sí. Ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn náà ti pẹ́. Àwọn tí wọ́n ti pẹ́ yẹn, population wọn ò lè tó 30% àwọn tí wọ́n ń ṣe wá lọ́sẹ̀ báyìí. So ó túmọ̀ sí pé gbogbo bí tẹ́ bá ti rí tí wọ́n ń jà, ọwọ́ onílé wà ń bẹ̀ o. Tó bá wù yẹn faramọ́, tó bá wù yẹn má faramọ́, ọwọ́ onílé wà ń bẹ̀. Ìpa onílé lọ lójú ọ̀tọ̀. Ọ̀pọ̀lọpọ̀ igbó yẹn, bó lè jẹ́ pé lóòótọ́ inú igbó náà ń gbé, ọ̀pọ̀lọpọ̀ igbó yẹn ni wọ́n mọ ọ̀nà àbáyọ ẹ̀. Àwọn ọmọ tí yín tí wọ́n mọ̀nà àbáyọ ni wọ́n fọ̀nà hàn wọ́n. Àwọn ọmọ yín ni wọ́n láàrùn, àwọn ni wọ́n pè wọ́n, ẹ kábíyèsí ti wà láràndì, ọ̀ à máa yẹn ti wà láràndì, ẹ máa bọ̀ báyìí. Àwọn ọmọ tí yín wọ́n ń lò fún yẹn, gbogbo ọni tí wọ́n ń lò fún yẹn nílẹ̀ Yorùbá, Ọlọ́run ó pa yín run ni o. Gbogbo èyí tó jẹ́ pé yìí ni wọ́n ń lò láti ṣe ọṣẹ́, láti jíyàn gbé, tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, Ọlọ́run ó pa ìran yín run ni. Torí ìran yín ọjọ́ ìran Júdásì. Gbogbo èyí tẹ́ ń ṣe bẹ́ẹ̀, gbogbo ọmọ Yorùbá tó bá lọ́wọ́ nínú bó ṣe ń jí wa gbé, bó ṣe ń pa wá, bó ṣe ń fẹ́ràn jẹ oko wa, ẹ̀rùn tọmọtọmọ ni. Ọlọ́run ní jẹ́ kí ẹ ní ipa, torí bẹ́ẹ̀ bá nípa, àwọn ọmọ yín náà, irú yín náà ni wọ́n padà yà lẹ́yìn ọmọ Yorùbá tẹ́ bá jọyìn wọn dìjọ fọwọ́sowọ́pọ̀ láti pa ọmọ Yorùbá. Ẹ dúró, kí ni ká tún ṣe? Ẹ dákun, kí làbá tún ṣe? Kí làbá tún ṣe? Ẹ̀yin ọba Yorùbá, now mo fẹ́ sọ̀rọ̀ báyìí kó tó di pé màá lọ sọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìbà Gani Adam, Ìbà Gani Adam, ju ẹ̀jẹ̀ lọ ìyà ní kojú olówó ẹ̀ o. Mo share the same opinion pẹ̀lú yín, torí ẹ ti sọ wípé tí gbogbo ọba bá pè yín pé kẹ́ ẹ máa sọ, ẹ ní ẹ ready láti torí bọgbó, ẹ ní torí bọgbó, láti torí bọ inú igbó tí àwọn tí wọ́n ti ń ṣe wá lọ́sẹ̀ yẹn ni mo mean. Ẹni nítorí pé tó bá ṣẹlẹ̀ tán, àwọn ni wọ́n kò sẹ́nu nǹkan kan nínú wọn tí yóò dá sí ma, wọ́n fi olúwa rẹ̀ lè máa wò wọ́n ni. Ìwà tí wọ́n wù lọ́wọ́lọ́wọ́ ìfi fi hàn wá wípé wọ́n à ní dá sí. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tá a mọ̀ ní alálẹ̀. Bàbá mi pírẹsidẹ́ǹtì Àgbẹ̀kọ̀yà, bàbá mi lẹ́yìn o, ọ̀rọ̀ ọmọ Ìbàdàn ni ààrẹ. Mo mọ ẹ̀yin náà, mo dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe lágbára tó. Àwọn ọdẹ, mo mọ bí ọ̀pọ̀lọpọ̀ ọdẹ ṣe lágbára tó. Ẹ jẹ́ kí ìpàdé wáyé láàrin olórí àwọn táǹkà lè yìí, Ìbà Gani Adam.
Gbogbo ọ̀nà ló gbà yẹn láti pè wọ́n o, torí gẹ́gẹ́ bí ipò aṣíwájú ogun tó wà wájú yín, ogun ti délẹ̀ Yorùbá báyìí o, ogun ti délẹ̀ Yorùbá o. Báwọn tó yẹ kó sọ̀rọ̀ ò bá sọ̀rọ̀, ẹskísà ẹ jáde àwọn ṣe ń tá a bá máa ṣe o. Ẹni tí ó kú ó kú, ẹni tí ó yè ó yè o. Àwa kan fi ẹ̀mí wa rọ́pò fún àwọn èèyàn kankan mọ́ kù. Àwa tá a believe pé àfẹ̀mí wa rọ́pò yẹn gan, a lè mọ́ kù. Ó lè já àwọn tó bá ń sojo náà ni náà lógun ọ̀ padà kó lọ. Bàbá, ẹ dákun, ẹ pèrè ayé jọ. Ìbà Gani Adams, ẹ pé àwọn lágbára lágbára yòókù. Mo sọ̀rọ̀ kan, mo ń sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ release Sunday ọmọ Adéyẹmọ, torí wèrè ìtala ṣe ní tilé mọ̀ ń sọ fún yín o. Àdánwò tí ń bọ̀ o, tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn má gbọ́ o. Bẹ́ẹ̀ ni mo rí àwọn ọmọ kan tí ò lọ́pọlọ torí wọ́n ti kú tán bí mi léèrè question. Ah, wọ́n bí mi léèrè pé kí ni Sunday Igboho ṣe fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tèmi fi lè máa bẹ aṣíwájú pé kò fi Sunday Igboho lẹ̀. Ẹni yẹn náà dẹ̀ pé rẹ̀ ní Yorùbá Nation. Ṣe rí wípé ntí kálukú ń wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé tá a bá rí pẹ́pẹ́yẹ lódò, tá a bá rí adìẹ lódò, ọ̀tọ̀ọ̀tọ̀ ni tó gbé wọn wá. Gbogbo èèyàn ló mọ̀ pé pẹ́pẹ́yẹ wá wẹ̀ ni. Tẹ́ ẹ bá rádìẹ lódò, wá mú mi ni. Tọ́ra adìẹ yìí fòmí ṣeré rárá, ó wá mú mi ni. Kò ní lọ sínú omi kọ́ lọ́ máa wẹ̀. So ẹ wo, ẹ dákun, ẹ wo thinking irú àwọn èèyàn yẹn. Àwọn èèyàn tí mo rí message wọn bẹ́ẹ̀ yẹn, èèyàn méjì ni. Kò ní mí, kò yẹ kó ní mí sí mi, ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́yìn gbọ́, mo fẹ́ kí gbogbo wa máa gbọ́ ká lè mọ̀ pé ewúrẹ́ ò lóun sọ ọmọ àgùntàn, àgùntàn ló sọ pé ìyá àwọn òbí dúdú, àgùntàn sọ pé ìyá àwọn òbí dúdú. Màá tó fi àsìkò yìí bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ pé Sunday pé kí Sunday ó máa bọ̀, kẹ́ẹ̀dẹ̀ promise ẹ̀ pé nǹkan kan ò ní ṣẹlẹ̀ sí. Ẹ sísà tí bàbá wa Ìbà Gani Adams bá wà ńlẹ̀, tí Chief Sunday Igboho wà ńbẹ̀, tí bàbá wa President Àgbẹ̀kọ̀yà tí wọ́n wà ńlẹ̀, tá a mú àwọn ọdẹ, àwọn olórí àwọn ọdẹ, tá a mú àwọn olórí àwọn ajìjàngbara kọ̀ọ̀kan tó wà nílẹ̀ Yorùbá, bàbá, tí wọ́n bá ṣe press conference, wàláì tàláì símọ́bìláì làṣìláwà, àwọn ọmọ Fúlàní ò wà gbígbà, torí ìbọn náà gbọ́kànlé o. Wàláì, Yorùbá lóògùn ìbọn, oògùn ìbọn ló sì kéré jù ní gbogbo oògùn. Oògùn ìbọn ló cheap jù ní gbogbo oògùn láyé. Mi ò lè rí o, nǹkan tí mo mọ̀ ni mò ń sọ o. Ọmọ Àgbẹ̀kọ̀yà lèmi náà o. Bàbá mi Àgbẹ̀kọ̀yà, èmi fúnra ara mi Àgbẹ̀kọ̀yà. Mi ì sí Àgbẹ̀kọ̀yà àfẹnujẹ́ o. Ẹ lọ bèrè lọ́wọ́ bàbá mi Òkìkíọlá, president wa, yóò sọ fún yín pé ọmọ ẹgbẹ́ òun ní Sòkòtì. Àti dákẹ́ jù báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní táwọn wò ní pé ojú tó bá bara lẹ̀ ní rí mú, ojú ti rí mú tán báyìí. A dẹ̀ ti rí èèmọ̀ tó fẹ́ wọnú mú. Bá a ṣe nígbà kí èèmọ̀ yẹn wọ imú wa ló kù báyìí, òun ló kù báyìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí mi ò fẹ́ kíkiní ìgùn rárá, wọ́n ní ni mo wá fi ṣe. Ẹ rí i pé nínú fídíò mi tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sọ pé mo fẹ́ ṣe wọ́nì fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lónìí.
Aṣíwájú, ẹ̀yin náà ti ẹ ti rí pọ́ọ̀tà ẹni èpòdù ọ̀yà báyìí. Ẹ̀yin náà ti rí tó ń ṣẹlẹ̀ o. Ẹ ti gbọ́ fúnra ara yín, ẹ fi tí ara yín gbọ́ nǹkan tí Sultan of Sokoto sọ. Ẹ dẹ̀ tó fi tí ara yín gbọ́ nǹkan tí Babangida sọ. Ọlọ́run ó gbòde ọ̀sán lọ́wọ́ ẹlòmíì nítorí ìwà àkà tó wà nínú ẹ̀. Ọlọ́run ní jẹ́ ẹlòmíì ò lè rìn nítorí ìwà àkà tó wà nínú ẹ̀. Ọlọ́run á kàn gba nǹkan kan lọ́wọ́ ẹnìkan nítorí pé ó rí i pé tó bá ní gbogbo nǹkan yẹn complete, yóò balẹ̀ ayé jẹ́, yóò balẹ̀ ayé jẹ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo ti ń pòwe yẹn fún yín tipẹ́ pé tó bá kọjú sí yẹn ta, tó bá kẹ̀gbẹ́ sí yẹn jà lọ́fà, mo tó bá kẹ̀yìn nìkan tèrò ara yín pa. Ọgbọ́n tẹ́ fi kọ́lé tó gẹ́gẹ́gẹ́ kò tí ì tẹ́ fi sun ọbẹ̀ láfàlálà. The only solution ẹyọ kan lẹ́ní bàbá n tá ń gbọ́ àti n táwa náà rí, solution ẹyọ kan lẹ́ní. Solution ẹyọ kan yẹn ni kẹ́ ẹ tètè bẹ̀rẹ̀ process bẹ́ẹ̀ ṣe máa regionalize Nàìjíríà so that gbogbo àwọn ọmọ tiyín, àwọn family tiyín tó jẹ́ Yorùbá. Aṣíwájú, tẹ́ ẹ bá ti lè bẹ̀rẹ̀ process pé process yóò lead sí regionalization of Nigeria, ẹ rí i pé gbogbo ọmọ ìyá yín àtọmọ bàbá yín pátápátá ó padà sẹ́yìn yín. Wọ́n mi ní wọ́n padà lẹ́yìn yín, mo ní wọ́n ó padà sẹ́yìn yín. Ẹ rí wípé àwọn ọmọ Yíbò ó padà sẹ́yìn yín. Ẹ rí wípé àwọn tí wọ́n ti marginalize ní north, ẹ rí pé wọ́n padà sẹ́yìn yín. Two and a half to beat half ló máa jẹ́. Ṣùgbọ́n nìkan bá tẹ̀lé lóun fẹ́ gbọ́wọ́ ogun kan ńgbà yẹn, kò ní jẹ́ pé àwọn kan tí wọ́n ti níbọn lọ́wọ́ against àwa tá àti ìlàdà, kò ní jẹ́ pé àwọn tí wọ́n ti gbébọn lọ́wọ́ èmi ṣe rí. Mi ò wá sọ̀rọ̀ ọ̀rọ̀ ìdẹ́rùbani o, mi ò wá sọ̀rọ̀ nǹkan tí mi ò tí ì máa lálàmí ẹ̀ o. Gbogbo yín rẹ̀ mọ̀ pé tí ẹ̀ bá ń pariwo nǹkan tí mi ò bá lálàmí ẹ̀ máa ń sọ pé ẹ má dẹ́rùbà wá. Ṣùgbọ́n alamí tí mò ń rí báyìí, ó jọ gàtí, ó jọ gàtí, eégún àtìró wọlé, èèyàn àtìró jáde. Bóun la ṣe nímọ̀ pé eégún tó da tìró wọlé, nítorí eégún àtìró tó wọlé náà ló da tìró jáde. Nígbà tí ẹ mọ ipò tí àwọn méjèèjì tí wọ́n ń pariwo gbàjọba ń sìn, tẹ́ ẹ mọ ipò tí wọ́n wà. Àáfàá kan Kaduna, mi ò fẹ́ dárúkọ ẹ̀. Ṣe mọ̀ pé àwọn èèyàn kan ti jáde pé kẹ́ ẹ gbé òun nìkan yẹn, tẹ́ ẹ bá gbé ẹ ti nígbàgbọ́ pé Nàìjíríà ò dàrú. So ṣé ọba tiwa ni wọ́n lè gbé bẹ́ẹ̀ yẹn, àbí ọba tiwa ni wọ́n ń jí gbé bó ṣe wù wọ́n yẹn o? Ẹ̀yin ò lè fi agbára àjọba gbé ẹyọ ẹnìkan. Ẹnìkan wà ní Kaduna, ó di ń da gbogbo ẹ̀rú, ó dẹ̀ ń fọ́ fúnlẹ̀ ń fọ́ lójú nítorí pé ó jẹ́ religion leader, religion leader. Ó dẹ̀ ń fọ́ gbogbo ẹ̀ lójú, ó ń fọ́ gbogbo ẹ̀ lójú, ó ń fọ́ gbogbo yẹn, dẹ̀ ń wòran. Kò sí ẹni tó lè dẹ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n àwa ò gbọ́dọ̀ sọ nǹkan kan nílẹ̀ Yorùbá. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin ṣe, ẹ̀yin náà ò ṣe sọ̀rọ̀ kẹ́ ẹ jẹ́ ká wá wò bóyá wọn ò ní wọ́n fẹ́ wọ́n ń bọ̀ wá gbé ẹ̀yin, bóyá ọmọ yín Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bóyá òní ò yọ yín lóye báyìí, bóyá àwọn ọmọ yín tó jẹ́ gómìnà ní ó yọ yín lórí oyè nítorí pé complain lórí tí ò dáa, bóyá àwọn chairman local government tọ́jọ́ ọmọ ọmọ yín, bóyá àwọn ni wọ́n sọ pé ń tẹ̀ ṣe ọ̀dà, bóyá àwọn member State House of Assembly tọ́jọ́ ọmọ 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 yín, bóyá àwọn ni wọ́n gbógun tì yín nítorí pé ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ ṣe sọ̀rọ̀ náà, àìlè sọ̀rọ̀ ní bẹ̀rẹ̀ orí burú. Gbogbo èbú táwọn èèyàn búyẹ látijọ́ yìí, àìlè sọ̀rọ̀ ni, àìlè sọ̀rọ̀ ni. So Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nǹkan ti dé o, nǹkan ti dé o. Aṣíwájú, nǹkan ti dé o. The only thing tẹ́ ẹ lè ṣe, ẹyọ option ẹyọ kan náà lẹ́ní níbi tí wọ́n ti bọ́rọ̀ wọn dé.
Option ẹyọ kan ṣe rí, option ẹyọ kan táwọn ní tí wọ́n fi jẹ́ kẹ́ ẹ rí ticket gbà, torí wọ́n wí pé Yorùbá papọ̀ mọ́ Yíbò, yóò dẹ̀ dà wọ́n lẹ́kọ̀ọ́ náà, yóò dà wọ́n lágboó náà. Option yẹn tẹ́ ẹ ní tí mo sọ fún yín wípé nítorí Yorùbá Nation, Yorùbá Nation ni wọ́n bẹ̀rù tí wọ́n fi fún yín ní ticket, tí àwọn ọmọ Fúlàní fi support yín, torí wọ́n ti mọ̀ pé omi ó tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu tí wọ́n bá lè fún yín ticket. So mo gbogbo ìgbà ni wọ́n sọ fún yín pé àwọn ọmọ Yorùbá Nation yẹn, àbí kí n pé àwọn ọmọ Yorùbá Nation, àwọn alágbá ticket yẹn fún yín o, àwọn alágbá ticket yẹn fún yín. Ní kété tẹ́ bá dẹ̀ ti fi hàn pé ẹ fẹ́ ṣe ìfẹ́ ọmọ Yorùbá, gbogbo Yorùbá wọ́n tẹ̀lé yín ni, gbogbo Yorùbá tẹ̀lé yín. Gbogbo ẹnikẹ́ni tó bá bú wọn á máa fún wọn, tó bá bú yín á máa fún wọn lésì ni. Ó kò ní jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá. Ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo Ìgbò ni wọ́n embrace yín. Tó bá fẹ́ le jù, ẹ fi Nnamdi Kanu sílẹ̀. Bàbá, ṣe rí ogun yìí, ogun tí wọ́n ń lérí yìí, ogun ìbọn ni o, ogun ìbọn ni o. Kò wá dáa kọjá pé ìbọn tí Nàìjíríà rà, tí wọ́n fi owó tax tí wọ́n gbà lọ́wọ́ gbogbo wa, rú ìlú gbogbo wa yìí rà náà ni wọ́n máa wá fi pa wá. Kò dáa o, kò dáa o, torí ẹ wo gbogbo tó ti wáyé sẹ́yìn o, ẹ wo gbogbo òdìtẹ̀gbàjọba tó ti wáyé sẹ́yìn o. Ọ̀dọ́ bẹ́ẹ̀ nìkan bá lóun ó dìtẹ̀gbàjọba lọ́tẹ̀ yìí, Ọlọ́run lè má fún ṣe o. Ìdí tí Ọlọ́run fi lè má fún ṣe ni pé torí àwa míì tá a ṣẹ̀ tá a rò tí ó lè tó lè tó lè tó lè tó lè tibẹ̀ gbọ̀run lọ ni ó lè rí ìsìn tọ́lọ́run lè wò mọ́ wọn láàánú yẹn. Otherwise, wọ́n ti ṣe tó wọ́ọ̀tẹ̀, wọ́n ṣe tó wọ́ọ̀tẹ̀. So èmi ò bẹ́ lọ́n kí ẹnìkan kan ó dìtẹ̀ gbàjọba ń sìn. So bàbá, èyí náà, as a matter of urgency, ẹ fi ìpìlẹ̀ lélẹ̀, ìpìlẹ̀ wípé ẹ constitute àwọn èèyàn tí ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí autonomy region kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, bàbá, ewu ń bẹ lógo lóńgẹ́ o, lóńgẹ́ gangan fúnra ewu ni o. Àwa ó sì sọ pé a sọ bẹ́ẹ̀ o. Mo ti sọ fún yín jọ́sí pé tí n bá fi ẹnu mi gé òbí fún yín, ẹ má jẹ́ òtẹ́rẹ́ ẹnu mi rùn, ṣùgbọ́n tí n bá fẹ́ ẹnu mi sọ̀rọ̀ fún yín, ẹ gbà o. Èmi ẹ ṣe wòlíì, mi ẹ ṣe pásítọ̀, mi ẹ ṣe babaláwo, ṣùgbọ́n tẹ́ ẹ bá rántí ọ̀pọ̀lọpọ̀ tí mo ti sọ sẹ́yìn, àwọn tó ti ń tẹ̀lé mi ti pẹ́, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ tí mo sọ sẹ́yìn ló ti jà bí èpè o. Àwọn pásítọ̀ míì, wọn ò tí ì sọ ọ̀rọ̀ mẹ́ta kó ṣe rí, wọ́n ti ń pera wọn lékejì Ọlọ́run. Mo mọ iye ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn o tó lè come to pass, tí gbogbo yín náà dẹ̀ lè testify sí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the only solution ẹyọ kan tí ó lè káńtà àwọn ìpinnu tàbí ìgbésẹ̀ aburú tó ti wà ńlẹ̀, ẹyọ kan ni o. Ẹyọ kan yẹn náà ni kí eku ọmọ ké bí eku, kẹjà ọmọ ké bí ajá, kọ́mọ èèyàn ọmọ fọ bí èèyàn. Gbogbo àwa tẹ wọ́n fọ́ first marriage, we were forced to this marriage. A kì í ṣe nǹkan kan náà rárá, àjọra wa, a dẹ̀ ti ń pariwo ẹ tipẹ́. Torí ìdí èyí, bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwa ń kìlọ̀ fún yín o. Tó bá wù yín, ẹ gbọ́; tó bá wù yín, ẹ má gbọ́. Bá a bá wí lénìí, Àní lè sọ lọ́la bàbá wí lónìí, àní lè sọ lọ́la. Ọjọ́ tí mo ní kẹ́ ẹ parí ìjà pẹ̀lú Ìbà Gani Adams ń jọ̀sí, ọ̀rọ̀ Ìbà Gani Adams kún nǹkan tó fa lílọ́ọ̀sì lost ní Èkó, torí gbogbo àwọn tó bá mọ̀ pé àárín yín ò da, àárín yín ò tò, gbogbo àwọn tó ń jẹ́ tiẹ̀ pátápátá, tí èèyàn bá sọ pé Ìbà Gani Adams ò ní èrò, òǹtọ̀ ti ya wèrè. Tí ẹ bá sọ pé Ìbà Gani kò ní èrò, òǹtọ̀ ti ya wèrè. Tí ẹ bá sọ pé bàbá mi Òkìkí, president àwọn Àgbẹ̀kọ̀yà, tí ẹ bá sọ pé kò lérò, òǹtọ̀ ti ya wèrè. Bàbá, tí ẹ bá sọ pé Sunday Igboho lẹ́yìn lérò lẹ́yìn, òǹtọ̀ ti ya wèrè. Bàbá, tí ẹ bá sọ pé ọmọ Ìgbò tó wà ní àhámọ́ yín náà, tí ẹ bá sọ pé kò lérò lẹ́yìn, òǹtọ̀ ti ya wèrè. Bàbá, the only sacrifice tí ẹ lè ṣe tí gbogbo ayé ó padà sẹ́yìn yín straight, òun ni kárípẹ́ ti pilẹ̀ autonomy region kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá ti ṣe yẹn, yóò yọ yín nínú ewu aburú tí àwọn èèyàn ń plan against yín. Ọlọ́run ò ní jẹ́ ká fojú sunkún yín o. Bí bàbá wa Awólọ́wọ̀ ṣe ní orúkọ tó, mo bẹ̀ lọ́n kẹ́yìn tó ní jù bẹ́ẹ̀ lọ. Àdí ó lé tè láyé tó lè mú kẹ́ lórúkọ jù bẹ́ẹ̀ lọ, tàbí kẹ́ tó lórúkọ tó bẹ́ẹ̀, tàbí kẹ́ ní jù bẹ́ẹ̀ lọ, òun ni kó jẹ́ pé wọ́n sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló padà fún ilẹ̀ Yorùbá ní autonomy. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, orúkọ yẹn ò lè parun láéláé. Bàbá, àdánwò ti wọ̀lú o. Bàbá, èèyàn òró ń jẹjẹ mọ́ o. Bẹ́ẹ̀ mo pariwo lórí fídíò tẹ̀ ń wò lọ́wọ́ yẹn o. Bàbá, èèyàn òró ń jẹjẹ mọ́ o. Mo fi Ọlọ́run Elédùmarè búra, èèyàn òró ń jẹjẹ mọ́ o. Ó ti ń ní irú wa yìí náà lára o. Irú wa náà òró ń jẹjẹ máa ṣe ń rí jẹ mọ́ o, torí òní máa jẹun lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn tí ò rí jẹ kọ́ máa wò wọ́n ràn. Bó bá ṣe mọ yẹn náà, ẹ̀jọ̀ pin jájájá ni o. Irú ẹ̀tọ́ náà ń dà wá nìyẹn o. Ẹ ti ń fi ibi pa wá náà o. Bàbá, bàbá, ẹni tí ebi bá ń pa, ẹni tí ebi bá ń pa ọ̀gbọ́n yàgò. Ẹni tí ebi bá ń pa, kò sí tí ò lè fẹnu ẹ̀ sọ o. Kò sí tí ò lè fẹnu ẹ̀ sọ o. Ìgbà tí Emefiele olórí gbogbo yẹ tó dà wá sàdánwò owó gọ̀ọ̀dù lórí ọ̀rọ̀ náírà, ẹ̀yin náà wọ́n èdè tẹ o bàbá. Ẹ̀ dẹ̀ mọ́ iye àwọn èèyàn tó kú o. Ẹ̀yin ni wọ́n èdè tẹ̀ mọ́ ẹ mọ́ iye àwọn èèyàn tó kú lórí ọ̀rọ̀ owó, lórí ọ̀rọ̀ owó tí wọ́n hoard ńgbà yẹn. Ẹ mọ́ iye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kú. Ọ̀pọ̀ àwọn tó kú ní hospital wọn ò níye gbàtàn rówó rógùn, wọ́n lè lówó báńkì, wọ́n lè lówó tó wọ́n lè rògùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú bẹ́ẹ̀. Now ẹ wò pé ẹ wo gbogbo nǹkan táwọn èèyàn went through lórí pé ẹ fẹ́ di ààrẹ yẹn, kẹ́ ẹ má bàa di ààrẹ ní gbogbo tó ṣẹlẹ̀ ńgbà yẹn ló fi ṣẹlẹ̀. Àwa ni wọ́n dẹ̀ fi gbogbo ìyà yẹn jẹ, torí ìyà yẹn ò lè jẹ ẹ̀yin, ẹ̀yin lówó lọ́wọ́, kò lè jẹ àwọn mọ̀lẹ́bí yín. Gbogbo sufferness ìgbà náà, àwa là ń suffer tá a máa gba 5,000 lọ́wọ́ àwọn oní POS, tá a fi 1,500 gba. Ó túmọ̀ sí pé à ń fi 1,500 ra 5,000 lọ́wọ́ wọn. À ń fowó Nàìjíríà lọ́wọ́ Nàìjíríà lórí yín náà ni o. Ẹ mú gbàgbé o, àti torí ẹ̀ máa jáde àti dìbò fún yín o. Ẹ mọ̀ sí ní iṣó lọ́lọ́kùnrin fi dúpẹ́ o bàbá. Bàbá, ó better kẹ́ ẹ gbọ́ nǹkan tí ìlú ń wí o. Tẹ́ ẹ bá gbọ́, mo mọ̀ pé yóò ṣe yín láǹfààní. Wọ́n tẹ́ bá tún lórí kankan náà tẹ́ ẹ gbọ́ tó wọ́n tẹ́ fà tó bá jáde láti bẹ̀, gbogbo wa náà lájọ fojú rí. Ṣùgbọ́n mi ò bẹ́ lọ́run aburú fún yín, mi ò bẹ́ lọ́run aburú kankan fún ìran ọmọ Yorùbá.
Àfihàn ọmọ Yorùbá tó ń gbàbọ̀dẹ̀, tó ń pẹ̀lú àwọn tí wọ́n ń jí wa gbé yẹn, tó ń fún àwọn tó ń jí wa gbé lọ́wọ́. Àwọn alálẹ̀ òrùn wọn tìrùntìrùn ni, tìrantìran àwọn alálẹ̀ òrùn wọn. Torí ẹ wo iye àwọn, ẹ wo iye ẹ̀mí tó ti ṣòfò nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ wo bí ọ̀rọ̀ ẹ̀mí bó ṣe jẹ́ Yorùbá lógún tó. Àti ẹ̀gbọ́n àwọn tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ kékeré báyìí, wọ́n sọ̀kò pàdúrà rẹ̀ ni wọ́n dẹ̀ sún mọ́. Ẹ̀mí ò ní nǹkan kan ṣe níwájú àwọn yẹn. Ṣùgbọ́n àwa ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ni ò lè dá ẹ̀dì ẹ̀ pa kó dú ẹ̀dì ẹ̀ lọ́rùn. Ní pé yóò àmú ọ̀bẹ yóò fi síyàn lọ́rùn, yóò àgbọ̀bẹ̀lẹ̀. So mo dúpẹ́ ẹ̀yin èèyàn pé ẹ̀tọ́ bá mi farabalẹ̀ gbọ́ eléyìí. Wọn ní fi wá pìtàn aburú lórí ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Ebi òkùnkùn nípa wá kú, àní sínú àwọn tí wọ́n tọ́ka sí pé ebi ló pa wọ́n kú pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo bó ṣe ń le tó yìí, ó máa dẹrùn fún wa ni. Ṣùgbọ́n kì í ṣe àdúrà ọ̀ràn á ń láti ṣe nǹkan tí ó fi dẹrùn fún wa ni. Nǹkan tí ó fi dẹrùn fún wa, ó wà lọ́wọ́ yín, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ ṣe price control, ẹ ṣe price, ẹ fix price, pàápàá jùlọ lórí oúnjẹ. Bàbá, ẹ kó àwọn committee kan jáde tí wọ́n máa lọ wà ní border, tí yóò fi jẹ́ pé ẹ sì border alẹ̀, gbogbo tó bá ń bọ̀ láti border, iye tí wọ́n bá rà á láti ibẹ̀ yẹn, bóyá 1,000, 2,000 ni wọ́n máa fi lé rice. Ẹ pé rice làwọn èèyàn ń jẹ jù. Rice ló wọ́n tó kó ìbànújẹ́ ayé bá gbogbo èèyàn. Rice ló wọ́n tó kó ìbànújẹ́ ayé bá gbogbo èèyàn. 80 something thousand àpò rice ẹyọ kan. Èmi bẹ̀ yín o, bàbá Tinubu, mo bẹ̀ yín o. Mo bẹ̀ gbogbo ohun téèyàn fi tẹ̀lé yàrá yé ni mo fi tẹ̀lé yín. Gbogbo inú kan téèyàn fi tẹ̀lé yàrá yé ni mo fi tẹ̀lé yín. Ṣùgbọ́n mi ní sí to my own detriment o, mi ní sí to my family detriment o. Wàhálà yẹn ti ń ṣẹlẹ̀ sí gbogbo family ìsìn o. Lẹ́yìn family olówó, kò sí family kankan tí inú ẹ̀ ń dùn mọ́, kò sí family kankan tí bí ò pa mọ́, kò sí lẹ́yìn àwọn olówó. Àwọn olówó dẹ̀kọ̀ wọn ò jẹ́ kó wọ̀ wọn ti spread, torí gbogbo àwọn olówó wa, ariwo iná ni wọ́n ń pa. Ghana náà ń lọ kọ́ ilé iṣẹ́ sí. Ilé iṣẹ́ tó sì kọ́ Ghana, wọ́n tọwọ́ bọ̀ wípé 90 to 95% indigene wọn ló kò sí. Àwọn sẹ́mi náà wà kéékèèké táwọn tí wọ́n ní owó yẹn dójú àmì lè ṣe, tí wọ́n lè máa run generator lórí ẹ̀, tí kò dẹ̀ ní affect little little change tí wọ́n máa fi lé orí nǹkan tó bá ń ṣe. Wọ́n ní ṣe gbogbo total thing tí wọ́n máa mú gbogbo total thing wá nìkan ni wọ́n tẹ̀ bàtì. Gbogbo tó bá ń pẹ̀lú kún fọwọ́ kún ìnira tó ń bá àwọn ọmọ Yorùbá, ìnira ọba o. Gbogbo òwò kíwọ̀ tó bá jẹ́ pé gbogbo ìnira tó ń bá wa yìí ó pẹ̀lú wọn, ara ò ní ọ o, tọmọtọmọ ara ò ní yín o. Ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ dáa, ara ò ní ní yín o. Nọ́mbà yín ò pọ̀ ní o, percentage yín ò pọ̀ ní o. Inú tó pọ̀ lára ẹdìẹ ní ò jẹ́ ká mọ̀ pé ń làágùn o. Àmọ́ pé yìí ń ṣe nǹkan kan o. Àwọn kọ̀ọ̀kan tó bá sun mọ́ yín nìkan ní ẹ lè mọ̀ pé àìlè yìí ṣe báyìí, torí nígbà míì náà a máa ń gbọ́ tẹ́lòmíì máa ń sọ ní House of Assembly yẹn náà, ní national house, láwọn National House of Assembly wa, tí ó fi hàn wípé ah, tó bá jẹ́ pé lè ní opportunity ni, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ mọ́. Àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà n tá a fi lè condemn wo olóṣèlú nìyẹn. Ṣùgbọ́n àwọn olóṣèlú ti wà ní Nàìjíríà, wọn kì í ṣe dáadáa. Majority wọn kì í ṣe dáadáa. Gbogbo owó tó wá jẹ́ minority tó ń ṣe dáadáa, Ọlọ́run dáàbò bẹ̀mí yín. Gbogbo tó bá rí ó wáyé, ẹ̀ ní bógun lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ wọn fi àdàgbà ètò yìí rọ̀ sí bíbá yìí sí. Ọ̀gá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣe rere o, ẹ ṣe rere yé o, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ wá o. Ẹ ṣe rere yé o, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ gbogbo wa, kó lè yẹ gbogbo wa yẹ làwọn kan yìí fẹ́ gbọ́. Ọlọ́run, etí tí wọ́n fi fẹ́ gbọ́ yẹn, Ọlọ́run ó sì dí kàn yìí ni. Ọlọ́run ó di etí wọn, yóò di etí mọ̀lẹ́bí wọn. Tá a máa sọ̀rọ̀ báyìí tí wọn ò ní lè gbọ́ mọ́. Bọ́lá òun ṣe ṣe wọ́n nìyẹn. Wo àwọn tí wọ́n bá fẹ́ kí nira ọmọ bá wa nílẹ̀ lórílẹ̀‐èdè. Ẹ̀yin ẹ̀mí, mo kí yín. Kó tó tó di ọ̀nà àìtàn ti kúkú nǹkan míì tí máa sọ fún yín. A ní dákẹ́, a ní dákẹ́. Àwọn ò ní gbà, àwọn ò ní fẹ́. Bí wọ́n bá di ọmọ lanke, á fi ẹ́ kógi. Bí wọ́n da pẹ̀rẹ̀, á fi ẹ́ kó pàǹtí dànù. Ẹ̀yin èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú mi, Ọlọ́run mọ̀ tọ́jú yín o. Ẹ dákun, subscription mi yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe. Mo sọ fún yín pé nínú ọdún yìí, èmi náà fẹ́ lé ní 1 million subscription. Lóòótọ́ ẹ̀ ń ṣe, ṣùgbọ́n kò lọ bí bó ti wù mí, kò lọ bó ti wù mí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share, ẹ bá mi subscribe. Ṣé tẹ́ bá ti ń bá mi subscribe, ó túmọ̀ sí gbogbo nǹkan tí n bá ń ṣe lẹ́ẹ̀ máa rí. Gbogbo nǹkan tí n bá ń ṣe lẹ́ẹ̀ máa rí. Ṣe pé àwọn kan wà tí mo pè ní diaspora, tó jẹ́ pé mo kàn máa share sórí portal diaspora ni ní gbogbo yín fi ń rí ẹyọ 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 fíìmù ẹyọ kan náà ni mo máa share sórí portal yín tí gbogbo yín rí yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà nù diaspora yẹn, wọ́n dẹ̀ sọmọ 300. So ẹ̀yin yẹn, mo bẹ̀ yín, tẹ́yìn over 300 yẹn náà bá ti wá rí, ẹ máa bá mi share. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ̀ share fún yẹn, tán bá wò tán, tí wọ́n bá dùn sí nǹkan tán gbé tàbí tán gbọ́, àwọn náà á subscribe. Subscription mi lè máa lò kí ẹ dákun, ẹ bá mi subscribe. Ẹ ní wá tẹ́ jẹ tì àti jẹ àti mú yín, Ọlọ́run ní fi sọ́nà tó nira. Ẹ ṣé, mo dúpẹ́.